Wàhálà ó dùn mí fẹ́
Ọ̀dà jírọ̀ tí náà máa wá sí báyìí.
Ẹ̀yin gangan wà lè rà.
Ọ̀dà jírọ̀ tí wọ́n máa ṣe. Ah, ó dùn mí bàjẹ́.
Ó dùn mí tí èsì bìnrin.
Ẹgbẹ́ mi ló bá mú wa yìí. Ọ̀kárí wa lọ
Wọ́n mọ̀ bẹ̀yìn torí wọ́n mọ̀ rò pé ẹ̀yin gangan lẹ gíga àwọn ènìyàn bẹ́yìn lẹ employ àwọn ènìyàn.
Ah, ó ga gan o. Ṣe fẹ́ rí Sunday? Ṣe fẹ́ wo Sunday? Ṣe fẹ́ gbọ́ ohun tí Sunday Sódípẹ̀? Ṣe fẹ́ gbọ́ ohun tó sọ? Ṣe fẹ́ gbọ́ àlàyé bí Sunday ṣe kúrò lọ́dọ̀ ọlọ́pàá? Ọ̀dà, ṣe fẹ́ mọ ẹni tó mú Sunday gan? Ṣe fẹ́ mọ̀nà tí wọ́n gbà mú Sunday? Ṣe fẹ́ mọ báwọn ọlọ́pàá ṣe feel nígbà tí wọ́n mú Sunday dọ́dọ̀ àwọn ọlọ́pàá? Ṣé ẹ fẹ́ mọ bí Sunday ṣe escape gan-an lọ́dọ̀ ọlọ́pàá lọ́jọ́ tí Sunday ó escape lọ́dọ̀ ọlọ́pàá? Ó dáa, ṣé ẹ fẹ́ mọ ẹni tó ń lo Sunday tí Sunday fi ń pa àwọn èèyàn káàkiri ìlú? Ṣé ẹ fẹ́ mọ̀ bóyá Sunday gangan ni wọ́n mú àbẹ́lòmíì? Ẹ káàbọ̀. Ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní kí oró ọmọ sáré nsọ ajá ń bọ̀ lẹ́yìn. Láàárọ̀ yìí, ọwọ́ ti ba Sunday o. Ọwọ́ ti ba Sunday Sódípẹ̀, ògbóǹtarìgì apààyàn tí ń pa àwọn èèyàn kiri níjọba àbílẹ̀ Akínyẹlé, tọwọ́ ọlọ́pàá tẹ̀ ń jò ní tó ní ₦500 ni wọ́n máa ń fún òun, tí ó tún wá mọ bó ṣe ṣe táwa ò mọ bó ṣe ṣe tó fi sá kúrò lọ́dọ̀ ọlọ́pàá. Tòun ti bọ́n àti gbogbo ohun tọ́lọ́pàá ní stop there, don't go there àti ṣẹ́kẹ̀ṣẹ̀kẹ̀. Sunday Sódípẹ̀, ọmọ 19 years, ó sì wáá sọ̀rọ̀ ẹ̀dọ́ oníṣòkòtò pé tí sẹlẹ̀wù ẹ̀tù ríyẹríyẹ. Sunday Sódípẹ̀, ṣùgbọ́n èkúté ilé gbọ́ngbọ́ngbọ́n olóńgìní fẹ̀sọ̀ mu. Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sọ pé kò sí nǹkan nílẹ̀ Yorùbá, mo ní wọ́n dákẹ́, wọn ò tí ì débi ọwà ni. Ọmọkùnrin kékeré kan báyìí lọ́mọ̀ wá láti ìlú Àkúrẹ́. Ó ní wọ́n lẹ́nìkan dàbàdàn rú, wọ́n pa àwọn èèyàn. Òun wá gbéra, òun lọ bá ẹ̀gbọ́n òun kan tí ń ṣiṣẹ́ ọlọ́pàá. Ṣé gbogbo ẹni ọlọ́pàá bá kéde pé àwọn ń wá, kúkú kọ́ ni wọ́n ń wá? Eléyìí ló mú lọ bọ́lọ́pàá pé ṣé lóòótọ́ lẹ̀ ń wá Sunday tí ń pààyàn ní Akínyẹlé o? Àwọn ọlọ́pàá ní lóòótọ́ ni. Ó lóun fẹ́ kọwọ́ bọ̀rọ̀ òun, òun fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Òun lọ Ìbàdàn báyìí, tẹ́ ẹ bá ti approve ẹ̀. Wọ́n ní kó lọ ṣe, àwọn fẹ́ tó bá lágbára àti ṣe tọ́lọ́ ń bá fún ṣe. Òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta, wọ́n sì kúrò nílùú Àkúrẹ́, wọ́n gúnlẹ̀ sílẹ̀ Ìbàdàn. Ìgbà wọ́n dé Ìbàdàn, wọ́n wọ òtẹ́ẹ̀lì kékeré kan wọ́n farapamọ́ sí pẹ̀lú àjọṣepọ̀ ọ̀kan pàtàkì nínú àwọn Oríyọmí Hamzat Farm, tá a jọ ní àjọsọ ọ̀rọ̀ wípé Sunday gbọ́dọ̀ di mímú. Àwọn ẹni yẹn lọ̀rẹ́ àwọn ẹni yìí. Ẹ mọ̀ pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní wọ́nà tí Sunday ó fi di mímú lòún fi pa àwọn ọ̀rẹ́ rẹ̀ nílùú Àkúrẹ́. Wọ́n dé Ìbàdàn o, ó sì fún wọn lóòtẹ́ẹ̀lì kékeré kan. Ọkọ̀ tí wọ́n gbé wá, táyà tiẹ̀ fọ́ dànù lálẹ́ àná. Ó di pé wọ́n lọ sòtẹ́ẹ̀lì, wọ́n fọkọ̀ lẹ̀ ńbẹ̀ pé àwọn èdè bẹ̀ wọ́n ti yọ bátìrì ọkọ̀ lọ́jọ́ kejì. Ṣùgbọ́n pẹ̀lú agbára Yorùbá, wọ́n ti ń tẹ̀lé Sunday Sódípẹ̀ káàkiri tí ó sì mọ̀. Wọ́n jọ débi tó ti ra gbó, kódà wọ́n tún jọ mu gbó. What an investigative job! Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọwọ́ ba Sunday Sódípẹ̀ láàárọ̀ yìí o. Bí mo sì ti ń sọ̀rọ̀ yìí, ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá lẹ́lẹ́yẹlé. Ọmọkùnrin tí ń pààyàn kiri gbogbo Akínyẹlé nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin tẹ́rù ìpínlẹ̀ Ọ̀yọ́ ń bà, ẹ̀rí tẹ́rù Akínyẹlé ń bà, tẹ́ ń pé bòólé àṣeṣe, ẹ̀rí pọ́ yẹ ká ẹ fọkàn balẹ̀ báyìí. Ọwọ́ ti ba Sunday Sódípẹ̀. Ǹjẹ́ Sunday Sódípẹ̀, bóò ló ti sá jáde lágọ̀ọ́ ọlọ́pàá? Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ bí ìṣẹ́jú 5 náà lẹ́fun mi. Gbogbo ẹ̀ ni mo ti kálẹ̀ tí ó bọ́ sórí àwòrán yín lórí Oríyọmí Hamzat blog lórí YouTube. Ẹ tún rí ní www.oriyomihamzattv. Bákan náà lẹ́ẹ̀sì tún rí lórí Facebook, oriyomihamzat.com. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bí bá ṣe ń lọ, kò síbi tá a sí, ojú wa kárí ilé, ọ̀kárí oko, nítorí pé àwa tá a jọ ń ṣe Àtàwọn tá a gbéṣẹ́ yìí lọ́wọ́, a pọ̀ díẹ̀, a sì ready àti ṣe ni. Ibi tá a dé dúró yìí, ẹ jẹ́ kí n máa fàkókò yìí kéde pé ìwọ tó bá wù láti darapọ̀ mọ́ Oríyọmí Hamzat pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe yìí, mo fẹ́ èèyàn mẹ́wàá mẹ́wàá nínú ìlú kọ̀ọ̀kan, èèyàn mẹ́wàá mẹ́wàá nínú ìlú kọ̀ọ̀kan jákèjádò Nàìjíríà ni o, nínú state kọ̀ọ̀kan ẹ̀, nínú ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Mo fẹ́ èèyàn 10 ní Lagos State, èèyàn 10 Ọ̀yọ́ State, èèyàn 10 Ọ̀ṣun State, Ondo State, Èkìtì State, Kwara State, Cross River, Imo State, gbogbo tí ń jẹ́ state nípínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti Federal Capital Territory, èèyàn mẹ́wàá mẹ́wàá. Nǹkan tó kàn ṣe ni pé múra lẹ̀ fún interview, ká má bàa gba oníjìbìtì, kó má jẹ́ pé àwọn tí ń pààyàn gan látún wá gbà láti máa bá wa sọ ọ̀yàn káàkiri, kí wọ́n má bàa mọ àwọn èèyàn wa tí ń bá wa ṣiṣẹ́. Application letter yín, ẹ jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́. Ẹ kọ sí www.oriyomihamzattv.com, ẹ fi ránṣẹ́ síbẹ̀, tàbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp nọ́mbà yìí: 08186877362, 08186877362 tàbí 09029268191, 09029268191. Tó bá lòun wáṣẹ́ kiri, ò lówó lọ́wọ́, mo ń fi gbogbo ẹnu sọ fún ẹ pé láàrin oṣù kan, o lè generate 100,000 látàrí dídarapọ̀ mọ́ Oríyọmí Hamzat láti máa bá wa kó ìròyìn jọ káàkiri. Irú ìròyìn tó bá rí kó jọ, bó o bá ti lè tójú bọlé wá ròyìn káàkiri tó, bẹ́ẹ̀ náà lówó ọmọ wọlé sí ọ lápò tó látara iléeṣẹ́ Oríyọmí Hamzat èyí tó fẹ́ gbà ọ wọlé báyìí. Ẹ jẹ́ àjọ bẹ̀rẹ̀. Tó bá ṣetán láti darapọ̀ mọ́ wa, 08186877362, 08186877362 tàbí 08 tàbí 09029268191, 09029268191. Àwọn nọ́mbà yẹn ni ká ẹ máa fi text message ránṣẹ́ sí lórí WhatsApp báyìí. Ká bẹ̀rẹ̀ screening òní náà lá bẹ̀rẹ̀ screening, iṣẹ́ di ṣíṣe. Sunday Sodipe, ó ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí o. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọkùnrin yẹn, ò fẹ́ ká fojú òun hàn, àdéhùn wa sì ni. Bẹ́ẹ̀ sì ni kò fẹ́ ká dárúkọ òun, àdéhùn wa ni a gbọ́dọ̀ múṣẹ kó lè bá àríṣẹ́ mi jẹ́ tó bá dijọ́ míì. Àwọn tí ń bá mi pọ̀ kíní ọ̀hún pọ̀, tí wọ́n bá mi kí kíní ọ̀hún bọnú ara wọn, wọ́n ti fẹ́ parí iṣẹ́ o. Túndé Àjàlá àbẹ̀mí, Túndé Ìyàndá, ẹ tètè ṣe pápápá káwọn èèyàn mọ bó ṣe ń lọ. Sunday Sodipe, ọwọ́ ti tẹ̀ o. Akínyẹlé ti bọ́ lọ́wọ́ panipani, ṣùgbọ́n ǹjẹ́ wọ́n ti mú àwọn tí ń pààyàn lákínyẹlé sá? Wọn ò tí ì mú wọn. Yes, ètò ẹrú yín sẹ́lẹ̀ bá wa ṣiṣẹ́ báyìí. Simple instruction, kẹ́ ẹ mọ́ gbọ́. A ní kẹ́ ẹ text message, ẹ bẹ̀rẹ̀ sí pé nọ́mbà. Ṣé ẹ ti wá gbádùn tá à ń ṣe báyìí ní ìsìngbà tẹ́ fi call yín ba nọ́mbà jẹ́? A ní kẹ́ ẹ text wa lórí WhatsApp, ẹ bẹ̀rẹ̀ sí pè. Simple instruction, kẹ́ ẹ mọ́ gbọ́. Ṣé ẹ ní kọjá bí a bá ní ẹ dúró síta, bá ní ẹ lọ fún investigative job báyìí, kẹ́ ẹ mọ̀ kó ọwọ́ àwọn tá à ń sọ wọn mọ̀ bá hàn yín lè mọ̀. Ẹ máa bá mi share rẹ̀. Àti wọ 2,000 àbí? Ẹ máa bá mi share rẹ̀. Àwa tá a bá wà ní orí Facebook tẹ́lẹ̀, oríyomihamzat.com, ẹ lọ follow wa, ẹ lọ follow wa. Láàrin ìṣẹ́jú 5 sìn, ẹ pàdé wa padà lórí ètò yìí. Ṣùgbọ́n mo fi gbogbo ẹnu sọ fún ẹ, o lè wà fortunate kó o generate 100,000 láàrin oṣù pẹ̀lú àti bá Oríyọmí Hamzat kóròyìn jọ. Ọlọ́run gbọ́, oṣù lè mọ̀rù ju 1,000 lọ lóṣù. Ó depend lórí bó bá ti lè ṣiṣẹ́ tó. Sóòótọ́ ọ̀rọ̀ dé, ká bára wa sọ. Bó bá ti lè wá ìròyìn tí ń ṣẹlẹ̀ tó lè wá káàkiri. Wọ́n tó bá mọ̀ pé o ní link àwọn ìjọba wa, o ní link wọn, o lè máa get wa láwọn ìròyìn bí ṣe ń lọ tí wọ́n ń ṣe. You are welcome. Ẹ mọ̀ pé àwọn ìròyìn kọ́lọ́fín làwa nílò jù. Ẹ mọ̀ pé ròyìn mo ṣe nǹkan báyìí, mo ṣe nǹkan báyìí, tí wọ́n mọ̀ pé ẹ ṣé o ni wọ́n máa fẹ́ ká sọ ń pa wọn. Àwọn ìròyìn kọ́lọ́fín tá dig in, tá mú nǹkan jáde láti bẹ̀. You are welcome.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ó yá, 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 yá. Ṣé ẹ ti fẹ́ parí ẹ̀? Túndé Ìyàndá, ẹ tètè parí, ẹ tètè parí. Àwọn èèyàn wa ti ń dúró, wọ́n ti ń dúró. So ẹ sọ fẹ́ni tí ò tí ì gbọ́, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Láàrin ìṣẹ́jú 5 sí, ẹ pàdé mi padà. Ẹ̀yin Akínyẹlé, ẹ kú oríire. Mo ti bá alága ìjọba àbílẹ̀ Akínyẹlé sọ̀rọ̀, mo ti bá alága ìjọba àbílẹ̀ Akínyẹlé sọ̀rọ̀, wọ́n ti dúpẹ́. A sì ń retí ìpè látọ̀dọ̀ bá táwọn yìí ti Akínyẹlé, wọ́n ti wà ń bí. Kí náà sọ? À ń retí àwọn youth Akínyẹlé náà, gbogbo àwọn sọ̀lúdẹ̀rọ̀ ní vigilante ní àti àwọn Oòduà. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ṣùgbọ́n ọkùnrin tó wá láti Àkúrẹ́ yìí, kò yẹ ká ẹ jẹ́ ọ lọ láì gba nǹkan lọ́rẹ́ o. Ààrẹ gba nǹkan lọ́rẹ̀, agbára Yorùbá kẹ́ ẹ tún fi kúnra wọn ni, ẹ fi kúnra wọn ni. Àwa náà ti kọ́ ọ́ bàpò àti compensate máa yẹn níbi tágbára wa mọ, àti fún ní nǹkan níbi tágbára wa mọ. Alága ìjọba àbílẹ̀ Akínyẹlé, tó bá dọ́dọ̀ yín, ẹ ṣe lálejò. Gbogbo ibi tí bá ń dé, ẹ mọ́ ṣe lálejò kó tó di pé àwọn ọlọ́pàá náà ó tún ṣe tiwọn, torí pé ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin tẹ́ ń wò mí náà, tẹ́yìn náà bá tún fẹ́ ṣe lálejò, Ọlọ́run ò bínú sí ẹ lè ṣe lálejò. Èmi appreciate ẹ o, nítorí pé ọba wa gba Sunday Sódípẹ̀ tí ń dàlúrú, ọba wa gbà mú. Ẹ má jẹ́ ń sọ tí Sunday Sódípẹ̀ sọ, ẹ má jẹ́ ń sọ tó sọ. Ǹjẹ́ Sunday, bó o lọ ṣe kúrò lágọ̀ọ́ ọlọ́pàá, bó o lọ ṣe bọ́mọ́lọ́pàá lọ, sọ́lọ́pàá tú ọ lẹ̀ ní àbọ̀ bọ́mọ́lọ́pàá lọ gangan? Ah, Sunday tú ìyáláyà àṣírí, Sunday tú ìyáláyà àṣírí bó ṣe bọ́mọ́lọ́pàá lọ, ọ sọ bó ṣe rìn. Ẹ pàdé ẹ̀ láàrin bí ìṣẹ́jú 2 sísìn, wọ́n ti fẹ́ẹ̀ parí ẹ̀. Ẹ pàdé ẹ̀ lórí YouTube, Oríyọmí Hamzat blog, Oríyọmí Hamzat TV YouTube, Oríyọmí Hamzat TV, ẹ rí ń bẹ̀. OríyọmíHamzat.com lórí Facebook page wa, ẹ rí ń bẹ̀. Oríyọmí Hamzat TV lórí íńtánẹ́ẹ̀tì náà, ẹ rí ń bẹ̀. Ẹ wò ó, mọ̀ ń bọ̀ ń èdè. Ẹ jẹ́ kí n gbé kinní ọ̀hún wọlé kẹ́ ẹ gbádùn ẹ̀ gan. Ẹ kú kálẹ̀ o. Lẹ́ẹ̀kan sí, ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, a ní ìdèyàn mẹ́wàá mẹ́wàá ní stéètì kọ̀ọ̀kan tó lè mọ bá wa lọ káàkiri kóròyìn jọ, tá a sì mọ jù sáfẹ́fẹ́ live and direct. Ẹ̀mí èso ògo Ìbàdàn, ògo Nàìjíríà ni mí. We are going to capture the whole Nigeria. Wọ́n tún ti ẹ̀ ní kí ètútù ògo Nàìjíríà mọ́, ó ti dògo àgbáyé. Ògo bólẹ́gbé worldwide. Ẹ̀ ó ti blow àbí? Ọ̀bọ yẹn ti blow. Ok, wọ́n ló ti blow. Ẹ̀ ó ti dògo àgbáyé, ó ti blow everywhere you go. Ẹ̀hẹ́n. So àwọn ekówó lọ lóru.
Láì sólè.
Wọ́n gbé bọ̀ ń bí ọ̀fẹ́ ń gbogbo ẹ o, ọ̀fẹ́ rẹ sí ọmọ ẹran olówó. So ẹ ṣe ti fẹ́ parí? Túndé, ó kù ṣẹ́jú mélòó? Ìṣẹ́jú 2. Ẹ̀hẹ́n, ìṣẹ́jú 2. Thank you, thank you, thank you, thank you. Ẹ ṣé gan ni o. Ó lọ ṣe mascom, ohun òríṣẹ́. Wọ́n ní ó lọ cover ròyìn, ọlẹ́rù ń bá wọn. Kí lọ wá débi mascom? Wọ́n ní ó sòótọ́ ọ̀rọ̀, ọlẹ́rù ń bá wọn. Wọ́n wá ló ń fẹ́ borí Yọmí ṣiṣẹ́, ó ti ṣìnà. Ọmọ ọmọjọ́ ọjà, ó lóun ọ̀fẹ́ kú, ọlẹ́rù bọ́n bá wọn. Wọ́n wá lóun fẹ́ borí Yọmí ṣiṣẹ́. Súùtì ni, ó dùn gan nílànà ńlá. Yẹ̀yẹ́ náà tù. Ẹ mọ̀ bó ṣe ń lọ láàrin ìṣẹ́jú bí 2 sísìn, àbí kí n fi àwọn ọmọ tí ń gé iṣẹ́ yẹn hàn yín kẹ́ ẹ rí bó ṣe ń lọ, kẹ́ ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ẹ̀ parí ẹ̀. Ẹ̀hẹ́n, ṣe ti rí àwọn nìyẹn o. Iṣẹ́ ń lọ, iṣẹ́ ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀hẹ́n, ọ̀yá, jẹ́ ń wò, jẹ́ ń wò díẹ̀ ń bẹ̀, jẹ́ ń wò rí bó ṣe ń lọ. Ẹ̀hẹ́n. Ta lẹ rí? Ṣe rí pé Sunday nu, Sunday nu. Ẹ mọ̀ ti wò, ẹ mọ̀ ti wò. Pẹ̀lẹ́ Túndé, Túndé Ìyàndá, o ti fẹ́ kọ́ tiẹ̀ tán. Yóò dá fún ọ, wọn ò ní kọ́ tiẹ̀, wọn ò ní kọ́ tiẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, ẹ máa share rẹ̀, kẹ́ ẹ tún join wa, kẹ́yìn náà kẹ́ ẹ subscribe lórí YouTube wa, Oríyọmí Hamzat TV. Ẹ subscribe lórí YouTube wa, Oríyọmí Hamzat TV. Ẹ follow wa lórí Facebook, oriyomihamzat.com ní page yẹn. Ẹ follow wa. Ẹ lè rójú gbogbo àwọn ọmọ mi tán o. Àwọn kan wà tí mò ń lò fún investigative job. Tẹ bá ti rí wọn ń ta, kẹ mọ́ bá dá wọn mọ̀ pọ́n ni. Eléyìí tá a jọ karabọ̀ yìí, Ẹ mọ̀ ní ìsìn. Kèé mọ̀ ṣeré. Ẹ máa bá ń share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀. Ẹ má ti fi ọ̀fà ta sí púpọ̀. Gbogbo ẹ̀ ni wọ́n padà rí. Gbogbo ẹ̀ wọ́n padà rí. Ẹ ṣé o, ẹ ṣé o. Láàrin ìṣẹ́jú 2 ẹ pàdé wa nísìn. Thank you, thank you, thank you, thank you.